Alágbára nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ mẹ̀rí àpèjúbà àwùjọ Ọlọ́run ẹ̀rí ọba tó bá ẹmú ìjàyà ló lọ adúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá nítorí tó ṣe tánu ẹ̀dọ́ láláyà gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin bàbá màmá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. A kú ọdún tuntun, a kú ọdún, a kú ìyèdún lórúkọ Jésù. Ọdún ńlá tó ń bọ̀ yẹn yóò bẹ̀mí àti ní àti àlàáfíà. Ọlọ́run májẹ̀mú yóò dẹ́ ẹ̀mí wa sí. Àyìn Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, ọba tó tún já rí 2019. Mo mọ̀ pé a ó rí ní ayọ̀ àti àlàáfíà. Àti rí náà nìyẹn, ó ti ẹnu wòlíì jáde. Bẹ́ẹ̀ ni ọba tó jẹ́ kèmí àti parí 2018 ní àti àlàáfíà. Wàhálà ìdààmú tí wù kó kéré mọ́, Ọlọ́run ò jẹ́ kí kéṣù dà sínú agbada wa. Àyìn lógo àṣẹ lọ́ba àwọn ọba. Àyìn títí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwòyí ìjọjọ náà la dágbére pé ní ijọ́ mẹ́jọ a ó pàdé. Akúta bíi tẹ́tẹ́ ni, ṣùgbọ́n Jésù jẹ́ ká ní orí ọ̀fẹ́ láti lè ṣe kíni, láti lè wà láàyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àyìn lógo. Ohun Olúwa náà rèé, èyí tó wá láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní Nàìjíríà níbí. Ohun Olúwa láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bẹ̀ ayé wa wò. Mo ní yóò fàánú bẹ̀ iṣẹ́ wa wò, yóò fàánú bẹ̀ wá wò. Nínú ọdún tá a fẹ́ mú yìí ní orúkọ Jésù, Olúwa yóò fàánú bẹ̀ ayé wa wò. Á yìn Ọlọ́run nínú ayé wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò àti olùdásí àti olùdarí iléeṣẹ́ náà ní orúkọ Jésù. Ẹ ò ní gbèrè tìjú. Ẹ kú wo ni ẹ ṣèyí fún Ọlọ́run. Ó ní tètè kọ́kọ́ ṣe tèmi ná, bóyá èmi náà ò ní ṣe fún ẹ̀yin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹ ṣèyí fún Ọlọ́run. Ẹni kí ohun Olúwa náà kó máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ògo ni, ìṣerere ni, ìṣàánú fún yín ni ní orúkọ Jésù ni yóò máa tẹ̀síwájú. Kò ní ṣe é dá dúró torí pé ẹ ṣèyí fún Ọlọ́run. Olúwa yóò mú yín tẹ̀síwájú. Iléeṣẹ́ náà ò ní títí ti pa, olè ara olè mi ò ní jà yín, iná ẹ̀mí ò ní jó iléeṣẹ́ náà lórúkọ Jésù. Iléeṣẹ́ náà yóò máa wà láàyè káàkiri àgbáláyé ni òkìkí rẹ̀ yóò kàn dé. Kì í ṣe London nìkan ni yóò ti tẹ̀dó, kì í sì ṣe Nàìjíríà nìkan ni yóò tún tẹ̀dó sí. Káàkiri bí wọ́n ti ń wò náà ni yóò ṣe tẹ̀dó káàkiri lórúkọ Jésù. Olúwa yóò dì í mú, àti olùtọ́sìn àti olùfọkànsìn ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò yẹn àti àwọn tó ń darí rẹ̀ àti àwọn ìgbìmọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ọdún tá à ń wò lọ́ọ̀kan yìí yóò pè mí àti yín, ògo Ọlọ́run yóò sì tàn nínú ayé yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè láti January ti di wákàtí ọ̀wọ̀ yìí. Èyí ni Thursday àyè tó kàn nínú ọdún yìí, èyí tá a ṣe báyìí báyìí fún ẹ̀yà 2018, èyí tá a wọ nínú 2019 ní ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ àyìn àgbé ọ̀gá torí pé ó fún wa ní oore ọ̀fẹ́ láti January ti di wákàtí ọ̀wọ̀ yìí tá a bẹ̀rẹ̀ láti January náà tá a sì parí ẹ̀ sí ìparí ètò kàn nínú ọdún yìí. A dúpẹ́ pé ó dá wa sí tilétilé tará tọmọ. Ò jẹ́ wàhálà ìdààmú òjò ṣẹlẹ̀ sí wa. Gbogbo ẹni tó ń gbọ́, ò jẹ́ kí wàhálà ìdààmú kó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn tó ń wò ó, ò jẹ́ kí wàhálà ìdààmú kó ṣẹlẹ̀ sí wa láti January ti wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run májẹ̀mú, a dúpẹ́ àyìn àgbé ọ̀gá. Bàbá gbọ́ ọpẹ́ wa. Èyí tá a tún gbọ́ ní ọ̀sán yìí tá a fẹ́ mú wá ní orúkọ Jésù, Olúwa tí ó gbé tí ọ̀tún wọlé, wọ́n jọ gba tòsí jáde, tí ó sì ṣàyọ̀nú ayé wa ká lè yàn títí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bóyá a ní ẹ̀bẹ̀ àdúrà fún ìdí kan tàbí ìkejì, bóyá ẹ fẹ́ pè ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà mi náà rèé: 070 54 83 23 11, 070, sorry, 070 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí, 070 57 84 23 11. Ẹ̀rí bó tẹ̀ pé àdúrà fẹ́ gbàgbé, ẹ̀mí mọ́ tó sáré tún gbé wá láti rán mi létí tẹlifóònù nọ́mbà. Mélòó la fẹ́ há sórí? Lórúkọ Jésù, a ò ní dẹni ìtanù, a ò ní gbèrè tìjú. Ohun Olúwa náà rèé, èyí tí a fẹ́ mú wá ní ọ̀sán yìí. Èmi àti àjọ ṣàṣàrò nínú rẹ̀, a ó dẹ̀ wo inú Bíbélì wa. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa. Ẹ rí, èmi náà ti gbé tèmi nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ lọ ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe iyebíye, èyí tá a fẹ́ fi bọ́ wa ní ọ̀sán yìí. Nínú ìwé Nehemiah ni mo fẹ́ lọ ti sọ ọ̀rọ̀ náà. Ìwé Nehemiah orí ìkarùn-ún ni.
Láti ìkíní rẹ̀ títí dé òpin ni ọ̀rọ̀ yìí wà. Ẹ rí ìwé Nehemiah 5:1 to 11 mo ti kọ́kọ́ fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n títí dé òpin Nehemiah yẹn, ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ̀, ṣùgbọ́n 1 to 11 ni mo fẹ́ lò níwọ̀nba nínú ẹ̀. Ẹ rí, ǹjọ́ yẹ ká máa ní ara wa lára? Ṣé ìnilára ò wá káàkiri gbogbo ìlú báyìí? Ṣé ìnilára ṣé kò wà nínú ìdílé sí ìdílé ara wọn? Lórúkọ Jésù, ọ̀tá ò ní ní wá lára. Mo ní ìkà kò ní ní wá lára, torí ìkà kì í fẹ́ kó jẹ́ pé n tí ó bá dẹrùn kéèyàn kó wà nínú rẹ̀, kì í fẹ́ kéèyàn kó wà nínú ayọ̀, nítorí pé kí ni ìkà nínilára máa fẹ́ nìyàn lára, ó máa fẹ́ nìyàn lára, nìyàn lọ́kàn. Ìwé Nehemiah ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, Nehemiah 5, ẹ já wo 1 to 11. Màmá, bàbá mi, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí kéré ṣùgbọ́n ó tóbi, ó tóbi nínú ọkàn, ó sì tóbi nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ rí, ẹlòmíràn yóò ní ohun tó pọ̀, ṣùgbọ́n ìkà kan tí ń bẹ nínú ọkàn rẹ̀ ni pé ẹni tó ní kékeré yẹn kó lè tún gbà á pọ̀ mọ́ tiẹ̀. Níbo là ń gbé ọ̀rọ̀ ayé lọ? Níbo la fẹ́ gbé ilé ayé gan dé? Ẹ ó rí i pé káàkiri àgbáláyé, ní àgàgà ní orílẹ̀-èdè tí a wà yìí, èyí tí í ṣe Nàìjíríà yìí, ọlọ́rọ̀ kì í fẹ́ kó tó, wọ́n máa tún fẹ́ ní sí ni. Ṣùgbọ́n tálíkà yóò máa ṣaláìní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ níṣe ni àwọn tálíkà ó máa tún ṣe kíni, wọ́n máa tún ní, àwọn ọlọ́rọ̀ máa tún ní tálíkà lára. Bí kí tálíkà kúrò nínú ayé ni, bẹ́ẹ̀ ilé ayé ò ṣe dágbé fún ẹnìkan. Ọlọ́rọ̀ olówó kò lè dá ilé ayé gbé. Bí a bá wo ìka tí a ní gan, Ọlọ́run fi ṣe èdìdì ọ̀rọ̀ fún ilé ayé tí a wà yìí ni. Bí ènìyàn bá ní owó, mọ́mì, dádì mi, àárín ló wà. Dádì, mọ́mì, mo ní bí ènìyàn bá jẹ́ tálíkà, kì í ṣe pé òun nìkan ni tálíkà, àárín ló wà. Àwọn kan síwájú, bẹ́ẹ̀ ni àwọn kan yóò tún wà lẹ́yìn rẹ̀ ni. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ ká béèrè nínú ọkàn wa, ǹjẹ́ ẹni tí ò ní ṣe èmi àti yín ṣe é fún un? Màmá mi, bàbá mi, ẹni tí ò ní, tí a mọ̀ pé lágbájá yìí ò ní, ǹjẹ́ èmi àti yín ṣáà sì tún ṣe é fún un? Tí a bá lọ wo ìwé Nehemiah yìí, nígbà tí èèyàn ní ọrọ̀ tó jẹ́ wípé ọrọ̀ ọlọ́rọ̀ ló tún wù láti jẹ́ pé kíni kí òun gbẹ́sẹ̀ lé, ọba yẹn lu agbára, ṣùgbọ́n agbára kan wà tó ju ti ọba ayé lọ. Agbára kan wà tó ju ti ọba ayé lọ. Ìṣẹ̀dá mìíràn gan lu agbára tó ní ìní wípé nípasẹ̀ pé agbára tó òun ní, òun lè lò lé ìyàwó òun lórí. Nípa agbára tó òun ní yẹn, òun lè lò lé ọkọ òun lórí. Nípa agbára tó òun ní, òun lè lò lé àwọn ọmọ òun lórí. Ǹjẹ́ Ọlọ́run fi rán wa bẹ́ẹ̀ bí ni mo béèrè? Ǹjẹ́ Ọlọ́run fi rán wa bẹ́ẹ̀ bí? Tí a bá lọ ka ìwé Nehemiah yìí, Nehemiah 5:1 to 11 yìí, nítòótọ́ àwọn tálákà wà ní ìlú yìí nítòótọ́, ṣùgbọ́n àwọn ọlọ́rọ̀ náà wà ní ẹ̀gbẹ́ kan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ mọ̀ wípé ọrọ̀ ti àwọn tálákà yẹn gangan òun ló tún wu àwọn ọlọ́rọ̀ sí. Ṣé nínú ayé tí a wà náà ṣé kò rí bẹ́ẹ̀ ni, mọ́mì, dádì? Olówó kì í fẹ́ kó tún ṣe kíni, kó dúró síbi tó wà yẹn, ó tún fẹ́ ní sí ni. Ṣùgbọ́n mo mọ̀ pé ní orúkọ Ọlọ́run alààyè, àwọn ò ní fi ẹ̀yin mi àti ẹ̀yin, wọn ò ní fi wá jayé. Torí àwọn tálákà, àwọn náà ń ṣe kíni, wọ́n ń gbàdúrà láti di ọlọ́rọ̀ ni. Ṣùgbọ́n ọrọ̀ fàdákà àti wúrà tí àwọn ènìyàn tálákà yìí ní, ẹ jẹ́ mọ̀ wípé ló tún wu àwọn ọlọ́rọ̀ láti lè ṣe kíni, láti lè gbà á. Màmá mi, bàbá mi, ní orúkọ Jésù, ọrọ̀ tí Ọlọ́run fẹ́ jogún fún yín, ẹ̀yin lẹ́ ò lo nǹkan yín. Ọlọ́run dá ọrọ̀ sínú ayé, ó dá fún wa láti lè ṣe kíni, láti lè lò ó. Gbogbo ohun tọ́lọ́run dẹ̀ dá sínú ayé yìí dáradára ni. Ṣùgbọ́n àwọn tálákà tí wọ́n fi ṣe kíni, tí wọ́n sọ pé àwọn ti ga gòǹgò jù wá lọ, ìwà ń kọ́.
Àwọn ọlọ́rọ̀ tó jẹ́ pé wọ́n wò ó pé àwa tálákà àṣe kíni, àjámọ̀ nǹkan kan. Àwọn ti ṣe kíni, nítorí pé àwọn ti jí ọlọ́rọ̀, àwọn ti ga gòǹgò ju àwa tálákà lọ. Ní orúkọ Jésù, ẹ ò ní di tálákà ní òjijì. Ọrọ̀ tí Ọlọ́run fún yín nínú ayé yìí àtẹlẹtọ́lọ́run lòun ó jogún fún yín, gbogbo alágbára ayé kan ò ní lè lágbára lé lórí. Mọ́mì, ṣe rí ọdún tó ń bọ̀ yìí? Dádì mi, ọdún tá à ń wò ní ọ̀kan yìí, ó kù ọjọ́ mélòó tó máa ṣe kíni, kò pé ọjọ́ 5 mọ́ tó máa kásẹ̀ ńlẹ̀. Ọlọ́run yóò rọ̀ yín ní ọrọ̀ débi pé ẹnikẹ́ni kò sí ní lè ní agbára lórí ẹ̀. Màmá mi, bàbá mi, ẹ̀ bá tètè ṣàmì ni. Nítorí ọdún tí à ń wò ní ọ̀kan yẹn, ó kún fún ọdún ìbùkún àti àánú ńlá. Mọ́mì, dádì, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ó rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tí a ò lérò pé ó ń ṣẹlẹ̀, Ọlọ́run ti ń fi òye rẹ̀ hàn wá láti December wípé ọdún tí a fẹ́ mú yẹn ó jẹ́ ọdún tí ó dára. Nítorí pé kí ni, gbogbo nǹkan tí a ò fọkàn sí pé ó lè jẹ́ déédéé, ó sì lè jẹ́ dáadáa fún àwọn ènìyàn tí Ọlọ́run dá sínú ayé, àwọn mìíràn ń dunnú nítorí pé kí ni, ohun tí wọ́n ti ń bèrè ní ọjọ́ tó ti pẹ́ àti December yìí lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ló ti bẹ̀rẹ̀ sí dàn nínú ayé wọn. Ọba tó dẹ̀ ló kó lọ sí òní padà, ó ti dẹ̀ kó lọ àwọn kan padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mọ́mì, dádì, Ọlọ́run yóò dá ìkólọ yín padà. Yóò dá ìkólọ yín padà torí yóò dàbí àlá ni. Wípé yẹn ni pé Ọlọ́run lè ṣe kí ni, ó lè dá ìkólọ yín padà, yóò dá ìkólọ yín padà, yóò sì fi yín lọ́kàn balẹ̀. Mọ́mì, dádì, ọdún tí à ń wò yẹn jẹ́ ọdún fún ìbùkún àánú ńlá. Ẹ kọ déètì ẹ̀ nísìlẹ̀ kẹ́sì kọrúkọ mi sí. Ṣùgbọ́n tí a bá ń gbàdúrà dáadáa ni tí a sì ń ṣe àánú, tá ò gbẹ́sẹ̀ lé ọ̀rọ̀ àwọn tálíkà tí ń bẹ ní ìhà wa, tí a ò gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àwọn tálíkà lájẹ́ pé kí ni ọ̀rọ̀ àwọn tálíkà làwa ó fẹ́ fi ṣe okun àti agbára. Ẹ jẹ́ ká ṣe déédéé bí Ọlọ́run ṣe ṣe kí ni, bó ṣe ṣe déédéé fún wa. A ó rí wípé òòrùn tí ó ràn yẹn kì í ràn méjì, ìkan ṣoṣo náà ló ràn káàkiri àgbáláyé. Bàbá yẹn ṣe dọ́gba torí òòrùn tó ràn fún olówó náà ló ràn fún tálíkà. Bẹ́ẹ̀ ni ẹ rí wípé ooru tó mú yẹn kò jẹ́ kó mú ju ti ẹlòmíràn lọ, bó ṣe máa mú olówó náà ló ṣe máa mú tálíkà. Dádì, òjò tó ń rọ̀ yẹn Ọlọ́run ṣe dọ́gba fún wa nítorí pé Ọlọ́run fẹ́ wa gan. Òjò kan náà ló ń rọ̀ sí orí tálíkà náà ló ń rọ̀ sí orí olówó. Kẹ́ ẹ lè mọ̀ pé kò sí tálíkà ní ọ̀dọ̀ Ọlọ́run, ó dá gbogbo wa déédéé. Ṣùgbọ́n nígbà tí ọdún yìí àti ọdún tó ń bọ̀ yẹn tọ́lọ́run ti fi ń ṣe àpẹẹrẹ fún wa láti December yìí pé Olúwa yóò yà wá lẹ́nu, torí ìyanu ayọ̀ yóò wọnú ilé wa débi pé a ó wàá wò pé ṣé à ń lá àlá ni, a wò pé ṣé à ń lá àlá ni. Torí nígbà tí Ọlọ́run fẹ́ dá ẹ̀kọ́ lọ Síónì padà, ó dàbí ẹni pé wọ́n ṣe kí ni, wọ́n ń lá àlá. Ohun tí Ọlọ́run dẹ̀ lè ṣe nínú ayé yín ni. Ó ti bẹ̀rẹ̀ sí kọ ohun tí ẹ fẹ́ yẹn, ó ti bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀. Mọ́mì, dáàdì, láti January lẹ́tì máa rí ọwọ́ Ọlọ́run. Nítorí pé kí ni, tálíkà kan kò ní sí ní ìgbé yín mọ́. Ẹ̀yin náà yóò di ọlọ́rọ̀ ńlá. Ṣùgbọ́n kìkìdá kí ẹ ṣe kí ni, kí ẹ máa ṣe fún àwọn tálákà. Tí a bá wo ìwé ìdáradára, ìwé Nehemiah yẹn 5:1-11, a ó rí wípé àwọn tó ti ní ni wọ́n tó fẹ́ gbẹ́sẹ̀ lé àwọn tí ò ní. Ẹ rí, ó ń bẹ nínú ayé káàkiri, ó ń bẹ nínú ayé káàkiri torí pé kí ni, bí kí tálákà kúrò nínú ayé ni, ọlọ́rọ̀ ò dẹ̀ lè dá ilé ayé gbé. Bẹ́ẹ̀ ni mọ́mì, dádì, olówó ò lè dá ilé ayé gbé nítorí pé kí ni, Ọlọ́run fi ọlọ́rọ̀ àti tálíkà ó fi wá tira wa ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí tálíkà kó mọ̀ wípé tálíkà ni òun. Nígbà tí àwọn ènìyàn yìí wá ń rò wípé àwọn tálíkà yìí, ilé ọrọ̀ wọn, ilẹ̀ wọn tó jẹ́ wúrà àti fàdákà gangan làwọn yóò ṣe kíni, làwọn yóò gbẹ́sẹ̀ lé. Mọ́mì, dádì, lórúkọ Jésù, ògo tí ń bọ̀ fún yín, ọ̀tá ìdílé ni, tàbí ọ̀tá ìdílé ọkọ tàbí ti ìyàwó ni, tàbí tilé bàbá àti ti màmá ni, ní orúkọ Jésù, wọn ò ní lè dẹ́sẹ̀ lé, wọn ò ní lè lágbára lórí ẹ. Torí ìṣelógo ńlá tó ń bọ̀ fún yín yẹn, mọ́mì, dádì, ẹ̀mí gígùn àti àlàáfíà lẹ́ẹ̀fì lò ó. Mo sọ fún pé ọdún yìí àti ọdún tá a fẹ́ mú yẹn, ọdún ìṣelógo àti ìṣelọ́lá yín ni. Gbogbo ìpinnu tálíkà yẹn yóò kúrò ní ìrìn àjò yín débi wípé wọ́n mọ̀ wípé ẹ rí ọwọ́ Ọlọ́run.
Mọ́mì, ẹ jẹ́ ká gbàdúrà. Dáàdì mi, ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ojú àti ọkàn tó ń wò mí, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. A ó gbàdúrà ní ọ̀sán yìí. Nítorí pé kí ni Thursday kan tó kù rèé, èyí tí èmi àti yóò ṣe kí ni yóò juwọ́ sí iye 2018 tó jẹ́ pé 2019 tí ń bọ̀ yẹn. Ìkólọ wa yóò dàbí ẹni tí ó ṣe kí ni tó lànà tọ́lọ́run á dá ìkólọ wa padà ní ìlọ́po ìlọ́po. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, mo ní yóò rí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni dádì, bẹ́ẹ̀ ni mọ́mì mi, mo ní bẹ́ẹ̀ bá gbàgbọ́ tí ẹ ò gbàgbọ́, mo ní yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ mọ ọba tó pọ̀ ní ipá àti agbára, ọba tó dá ìkólọ Síónì padà. Ọlọ́run májẹ̀mú yá dá ìkólọ mi padà. Màmá bàbá mi kan ló ń wò mí yìí, wọ́n ti gbowó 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 lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ti fẹ́ sọ́ di ẹdun arinlẹ̀ nípasẹ̀ pé kí ni wọ́n yóò ṣèyí, wọ́n yóò ṣèyí, ṣùgbọ́n wọn ò ṣe nǹkan kan fún un. Nípasẹ̀ pé kí ni wọ́n kàn fi díẹ̀ díẹ̀ gbowó, wọ́n sì ti fẹ́ sọ́ di tálákà. Ẹ jẹ́ sọ fọlọ́run, Olúwa já mi gbà lọ́wọ́ ẹni tó ń jẹ mí wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run májẹ̀mú já mi gbà lọ́wọ́ ẹni tó ń jẹ mí wẹ́rẹ́wẹ́rẹ́ tó ní òun ó sọ mí di tálákà. Èmi odidi ọlọ́rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lóun ó sọ mí dẹdun rẹ̀, ó yá jẹ́ ayé mi gbà ní wákàtí òun. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà fún bàbá màmá tó ń wò mí lónìí ní orúkọ Jésù, Olúwa yóò já yín gbà lọ́wọ́ ẹ̀mí tó ní lára, èyí tó lóun ó sọ yín dẹdun arìnlẹ̀ yẹn, èyí tó lóun ó sọ yín di tálíkà padà pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ ní tó lóun ó sàṣọ kínni, òun yóò sọ yín di tálíkà padà ní orúkọ Jésù. Olúwa yóò já yín gbà kúrò lọ́wọ́ ẹ̀. Bàbá mi, màmá mi, ní orúkọ Jésù, ẹ ó di ọlọ́rọ̀ ńlá. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run á dá ìkólọ yín padà, á dàbí àlá ni, torí pé kí ni yóò dá ìkólọ yín padà. Ọba tó dá ìkólọ Síónì padà ń bẹ láàyè lórúkọ Jésù, Olúwa yóò dá ìkólọ yín padà. Mọ́mì, dáàdì, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, Olúwa gbà mí lọ́wọ́ aninilára. Ẹ rí àwọn aninilára pọ̀. Olúwa gbà mí lọ́wọ́ aninilára tó lòun ò ní ayé mi lára, tó lè ní àníṣẹ́ òun yóò sásọ mi dẹdun arinlẹ̀ ni. Bóyá ọkùnrin ni tiyín ni dádì, ẹ̀yin lẹ máa sọ. Bóyá obìnrin ni tiyín ni mọ́mí, ẹ̀yin lẹ máa sọ. Ẹ ó sọ fún Ọlọ́run, ọkùnrin tó ní ayé mi lára yìí tó lòun ó sọ mí dẹdun arinlẹ̀ yìí, obìnrin tó ní ayé mi lára tó lòun ò ní jẹ́ wà láàyè, òun ó sọ mí dẹdun arinlẹ̀, Olúwa jẹ́ ayé mi gbà kó lọ́wọ́ rẹ̀ ní ọ̀sán yìí. Ẹ̀mí ọba tó pọ̀ nípa ìwọ́yà fa ayé mi lẹ́mi lọ́wọ́, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Màmá bàbá tó ń wò mí, gbogbo ẹni tó ní lára tó lòun ó sọ yín dẹdun arinlẹ̀ yẹn, tó lòun ò ní jẹ́ ẹ̀rọ náà lọ, tó lòun ó sá gba agbára lọ́wọ́ yín ni, tó lòun ó jẹ́ kí ayé kó ní yín lára láti gbé, tó lòun yóò sùn àyín padà sí ẹ̀yìn, tó lòun oko ìparun lòun ó fi ayé yín sí yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yá gba agbára lọ́wọ́ ẹ̀. Bàbá mi àtọlọ́run mi, ó yá gba ayé àwọn ìránṣẹ́ ilé wọn lọ́wọ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yá kó gba ayé yín lé yín lọ́wọ́. Ògo yín èyí tó ti sọnù, èyí tẹ́ ẹ ti ń wá kiri, èyí tẹ́ ẹ rò pé kò lè ṣe ṣe yẹn, Ọlọ́run májẹ̀mú bọ́dún yìí ṣe ń parí lọ ní orúkọ Jésù, Olúwa yóò gbògo yín lé yín lọ́wọ́. Ọba àwọn ọba mo ní yóò gbògo yín fún yín. Ọdún yìí kò ní gbé ògo yín lọ, wọ́n gbọ́dọ̀ pọ̀ sílẹ̀ fún yín ni, torí ògo tí ń bẹ nínú ọdún yìí tẹ́ ẹ ti rí lò yẹn, Ọlọ́run májẹ̀mú yóò gbà fún yín. Màmá mi, bàbá mi, Olúwa kó gbà fún yín, ọkàn yín kó balẹ̀, kẹ́ ẹ lè yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ tún sọ fún Ọlọ́run. Á gbàdúrà ní dáàdì, mọ́mí, àdúrà ní gbà, àwọn lágbára kì í gbà. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, ọdún yìí ti ń parí lọ, gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe tẹ́ ẹ tí ì ṣe yẹn, Ọlọ́run májẹ̀mú, ọdún yìí ọmọ gbọ́dọ̀ gbé mi. Gbogbo ìṣeré àti ìṣelógo ètò onímọ̀ àdá nínú ọdún yìí lájẹ́ náà di wákàtí ọ̀wọ̀ yìí, èyí tí wọn ò tí ì dá, Ọlọ́run ta ló jùlọ, ta la lè fi ọwé, ta ló lè bọ́ ọ̀dọ́gba? Gbogbo ẹnikẹ́ni tí ìṣelógo àti ìṣeré mi bá lọ́wọ́ rẹ̀, Ọlọ́run májẹ̀mú yá jẹ́ àgbà kó fi lé mi lọ́wọ́, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Màmá, bàbá, gbogbo ẹni tí ìṣelógo yín, ìṣelọ́lá yín, ògo tuntun yín tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọdún yìí máa ń lọ. Ọlọ́run májẹ̀mú, bàbá lù lókàn àyà, ó yá gbògo yín lé yín lọ́wọ́. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, akọ̀mọ́tì kàlẹ́yìn, Ọlọ́run májẹ̀mú yá kó jẹ́ ògo yín gbà lé yín lọ́wọ́. Màmá mi, bàbá mi, Olúwa yóò gbògo yín fún yín. Ọlọ́run májẹ̀mú kó gbògo yín lé yín lọ́wọ́. Ilẹ̀ yín kó kún fún wàrà àti fún oyin láti òní lọ. Mo ní kó kún fún wàrà àti fún oyin. Ọkàn yín kó balẹ̀, kẹ́ ẹ lè yin Ọlọ́run títí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Gbogbo ọkàn tó lé lóun ó ní ayé mi lára, gbogbo ọkàn tó lé ní ìnilára lòun ó fún ayé mi sẹ́, wípé àníṣe lójú ayé òun kọ́ lèmi ó ti jánà ni wọ́n ti ṣe rere. Ọlọ́run májẹ̀mú o, ọba tó gbẹ̀tọ́ àwọn ìránṣẹ́ yìí fún wọn ní ìlú yìí, ní orúkọ Jésù, yá gbẹ̀tọ́ mi tèmi náà fún mi ní ìlú tí mo wà yìí. Ọlọ́run májẹ̀mú, ó yá gbẹ̀tọ́ mi lẹ́mi lọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ẹ̀yin lẹ mọ ìlú tí ẹ wà yẹn, ẹ̀tọ́ yín Olúwa kó gbà á fún yín. Ẹ ní ẹ̀tọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ gbà ní ìlú yẹn, ẹ̀tọ́ yín bẹ ní ìlú yẹn tẹ́ ẹ gbọ́dọ̀ gbà. Mọ́mì, dádì, Ọlọ́run májẹ̀mú kó gbẹ̀tọ́ yín fún yín ní ìlú tí ẹ wà yẹn. Ilé sọ fún Ọlọ́run, ìlú tí mo wà yẹn, ohun tó yẹ mí yẹ ayé mi, ohun tí wọ́n fi mọ̀ pé mo wá sínú ìlú yìí, èyí tó jẹ́ ẹ̀tọ́ mi tí gbogbo èèyàn mọ̀ pé mo rí gbà, Ọlọ́run májẹ̀mú yá kó gbà fún yín. Bàbá gbà, ọmọ gbà, ẹ̀mọ́ gbà. Ọlọ́run májẹ̀mú ó yá kó gbẹ̀tọ́ yín fún yín nínú ìlú tí ẹ wà yẹn, ìṣelógo àti ìṣerere yín tó wà níbẹ̀. Ọba àwọn ọba, Olúwa kó gbà fún yín. Ọlọ́run àwọn ọlọ́run, ó yá kó gbà fún yín lọ́wọ́. Bàbá bàbá o, Olúwa kó gbà fún yín. Mọ́mì, dádì, Ọlọ́run gbọ́dọ̀ gbà fún yín. Ọlọ́run yóò gbà fún yín. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, gbogbo ẹni tó lòun ó sọ ayé mi di ìyàngbẹ ilẹ̀, ah, Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tó lọ ayé mi òun yóò sọ di ìyàngbẹ ilẹ̀. Ìyàngbẹ ilẹ̀ kì í ní èso kankan, kódà kò sí tí wọ́n lè gbẹ́ síbẹ̀ tí wù. Ìyàngbẹ ilẹ̀ kò yẹ ayé yín. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tó lòun ó sọ ayé mi di ìyàngbẹ ilẹ̀, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, bọ́dún ṣe ń lọ sópin, ó yá jẹ́ kí gbogbo agbára àti gbogbo tó ń lò lé ayé mi lórí tó lòun fi ń sọ di ìyàngbẹ ilẹ̀ yẹn, tó jẹ́ pé nǹkan kan kò wù jáde láti Násárẹ́tì mi wá. Ọlọ́run májẹ̀mú, yá jẹ́ ayé mi gbà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ayé mi ò yẹ fún ìyẹ̀gbẹ́ ilẹ̀, ó yá gba agbára lọ́wọ́ rẹ̀, ó yá gba agbára lọ́wọ́ ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tó lòun ó sọ ayé mi di ìyàngbẹ́ ilẹ̀, ìyàngbẹ́ ilẹ̀ kì í sí ohun kankan tí wù jáde bẹ́ẹ̀, asálẹ̀ pátápátá ni. Gbogbo ẹnikẹ́ni ní ilé ìyá, nílé bàbá, ní ilé ọkọ, ní ilé ẹ̀gbọ́n, láàrin àwọn àbúrò ni, láàrin àwọn ọkọ ni, láàrin àwọn fámílì ọkọ ni, tó lòun ó sọ ayé yìí di ìyàngbẹ́ ilẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá kó jẹ́ ayé yín gbà. Bàbá jàgbà, ọmọ jàgbà, ẹ̀mọ́ jàgbà. Láti wákàtí ọ̀wọ́ yìí lọ, ilẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí so èso ayọ̀. Ilẹ̀ yìí yóò so èso ayọ̀. Gbogbo ojú yóò rí, màmá, bàbá, gbogbo etí yóò sọ, wọ́n sọ káàkiri pé ayé lágbájá ti yẹ fún ògo ńlá, nítorí pé kíni ohun rere ti ti Násárẹ́tì rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, àdúrà lágbà, torí àdúrà tá a máa gbà káyìn èyí tá a fẹ́ fi wọnú ọdún tuntun ni. Ṣùgbọ́n eléyìí, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọdún tí a fẹ́ wọ̀ yẹn gbọ́dọ̀ pé yín, mọ́mì, dádì, ó gbọ́dọ̀ pé yín, dádì mi. Ọdún tí a fẹ́ mú yẹn gbọ́dọ̀ jẹ́ ọdún ìṣelógo, ìṣelógo ńlá. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, èmi ọba tó pọ̀ ní ipá àti agbára, ó ní bí ìpín mi bá burú, Ọlọ́run májẹ̀mú yá sọdà ẹ̀ fún mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó sọ mọ́ra dídùn, gbogbo ìpín búburú nínú ayé mi láti January títí di December yìí, Thursday tó kù rèé, èyí tó jẹ́ pé a ò ní rí Thursday kankan ní 2018 mọ́, èyí tó kẹ́yìn rèé, gbogbo ìpín búburú nínú ayé mi, ó yá yí padà. Ọlọ́run májẹ̀mú, ó yá yí padà. Ìpín búburú kò yẹ ayé mi, ó yá yí padà. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ìpinnu búburú nínú ayé yín, lórí ìṣẹ̀dá yín, lórí ìṣelógo yín, lórí ọ̀nà yín, lórí wíwà láyé yín, lórí wíwà láyé yín, ìwọ ìpín búburú èyí tí ìjẹyìn ọ̀rọ̀ náà lọ, èyí tí jẹ́ kókó tànú ayé yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá bàbá, ó yá jàgbá kó ònú ayé yẹn. Ìpín bẹ̀rẹ̀ sí sọ rere, ìpín yóò di rere, ìpín rere gbà, ìpín rere gbà, ìpín rere gbà. Màmá, bàbá, láti wákàtí ọ̀wọ́ lọ, gbogbo ìpín búburú yẹn, gbogbo ìpín ìyà, ìpín ìbànújẹ́ yẹn, ní orúkọ Jésù, mo ní kò tó jẹ́ ìpín yín mọ́. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yẹn kù mẹ́ta péré ká tó lọ sínú ìpele mìíràn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, tá a bá rí alágbára kágbára èyí tó ní ìṣeré àti ìṣelógo mi lòun yóò dé mọ́lẹ̀. Ah, ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára, ẹni tí a tinú obìnrin bí jáde, ọ̀nà méjì lobìnrin gbà bí ò bá gbé fúnra ẹ̀wọ̀n adẹ̀ bá gbé jáde. Ọlọ́jẹ̀mú, gbogbo ṣẹ̀dá tó ti ọ̀nà méjèèjì wá sáyé tó lè ní àníwò òní rọ́nà lọ, òun yóò sọ ayé mi di aṣálẹ̀ ni, torí aṣálẹ̀ kì í wà fún nǹkan kan tó dára, kódà koríko rere kì í wù níbẹ̀. Ọlọ́run májẹ̀mú, gbogbo ìṣẹ̀dá tá a ti ara obìnrin mú jáde ní orúkọ Jésù kò ókè. Ẹ̀mí máa sọ fún mi pé wọ́n tó ti ń tara ọkùnrin mú ọmọ jáde.
Ẹ̀ mọ́ gbogbo ọ̀nà kọ́nà tó máa bá gbà wáyé, ṣùgbọ́n tó lè ní ìṣẹ̀dá mi lágbájá, ọmọ lágbájá ni wọ́n máa dì mú, ìní wọn làwọn sọ̀dà sálẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé wọ́n bíùdì ẹ̀ ni, ṣùgbọ́n jẹ́ ènìyàn, ṣùgbọ́n ayé mi ló sọ kiri, ìpín ayé mi ló lòun ó sọ̀dà sálẹ̀ ní wákàtí ọ̀wọ́. Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀. Bàbá jógbèrè tìjú, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹnikẹ́ni, gbogbo ọkànkọkàn èyí tí ẹ̀jẹ̀ Ọlọ́run, èyí tí omi ara Ọlọ́run tó ń rọ̀nù ní ara rẹ̀, ṣùgbọ́n tó lè ní ìpín àti ìṣẹ̀dá mi lòun yóò sá takùtì wípé òun ò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ. Ọlọ́run àwọn ọlọ́run, bàbá jẹ́ ayé mi gbà ní ọ̀sán yìí. Gbogbo agbára tó ń lò lé ayé mi lórí yẹ ní orúkọ Jésù, yá jẹ́ ó gbèrè tìjú lórí ọmọ, jẹ́ ó gbèrè tìjú lórí ọmọ ọmọ, jẹ́ ó gbèrè tìjú lórí ọkọ ọmọ mi, jẹ́ ó gbèrè tìjú lórí aya ọmọ mi, jẹ́ ó gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀dá kọ́ni mọ́mí ẹ̀ dárúkọ rẹ̀. Gbogbo agbára yẹn tó ń lò lórí ayé yín, tó lòun ó tún máa wá lò lórí àwọn yí àwọn ọmọ, ní orúkọ Jésù, Olúwa jẹ́ ó gbèrè tìjú. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú ńlá o. Gbogbo agbára kágbára tí òní Ọlọ́run àlàyé dúró sí, èyí tí ènìyàn bí ènìyàn ìka ń lò, bóyá lórí ayé yín, lórí ayé ọmọ, lórí ayé ọkọ ọmọ, lórí ayé ọmọ ọmọ, lórí ayé ayé ọmọ, ní wákàtí ọ̀wẹ́, bàbá jẹ́ ó gbèrè tìjú, ọmọ jẹ́ ó gbèrè tìjú, ẹ̀mọ́ jẹ́ ó gbèrè tìjú. Ọlọ́run jẹ́ ayé wa gbà kúrò lọ́wọ́ wọn. Bàbá jẹ́ ayé wa gbà kúrò lọ́wọ́ wọn. Ọlọ́run fà wá yọ nínú kòtò ogun ètí ìka máa fẹ́ fi ìṣẹ̀dá yẹn sí. Olúwa jẹ́ ayé wa gbà kúrò ńbẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yẹn kù méjì péré. Ó jẹ́ lọ sọ fún Ọlọ́run. Mọ̀mọ́ ni á sọ fún ni. Ṣe rí ọdún yìí, ògo tí ń bẹ nínú rẹ̀ tó jẹ́ ògo wa, ṣùgbọ́n tí ètí ìfilé wa lọ́wọ́, ó sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ lè máa rò ó, ọjọ́ mélòó ló kù? Ó kù ọjọ́ 3 àbí 4. Kò sí tọ́lọ́run lè ṣe. Bàbá mi, màmá mi, ìyanu lórúkọ rẹ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa dùn mí nínú kọ́ kó tó parí. Bàbá dùn mí nínú kọ́dún kó tó parí. Lẹ́tà ayọ̀ yẹ ayé mi, ó yá dùn mí nínú, ẹ gbàdúrà ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú, kọ́dún kó tó parí ọdún yìí ò gbọ́dọ̀ gbé ògo mi lọ. Màmá, bàbá, ọdún ò gbọ́dọ̀ gbé ìṣológo mi lọ. Kọ́dún tó parí, Olúwa dùn mí nínú lórí ọmọ, dùn mí nínú lórí ọmọ ọmọ, dùn mí nínú lórí ọkọ ọmọ, dùn mí nínú lórí ayé ọmọ, dùn mí nínú lórí ẹbí, lórí ara, lórí ọmọ ìjọ. Olúwa dùn mí nínú. Bàbá ṣàánú fún mi. Lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà ibi òye ayé mi. Màmá, bàbá mi, kò yẹ ìdílé wa ní orúkọ Jésù. Ó yá Ọlọ́run, ó yá kánná sí gbogbo lẹ́tà ikú òjijì. Bàbá kánná sí gbogbo lẹ́tà ikú, gbogbo lẹ́tà ọ̀fọ̀, gbogbo fóònù níbi téèyàn tí ó sọ fóònù ní orúkọ Jésù, kò yẹ ìpín wa. Ọlọ́run májẹ̀mú ya finá jó gbogbo lẹ́tà ibi náà ní orúkọ Jésù. Kọ́dún kó tó tán lẹ̀ ní orúkọ Jésù, wọ́n jẹ́ ká gbà. Gbogbo ilé kọ̀ọ̀kan ẹ̀ ò ní gbà, gbogbo ẹbí kọ̀ọ̀kan ẹ̀ ò ní gbà lórúkọ Jésù. Lẹ́tà ibi, lẹ́tà ikú kò yẹ ayé wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó wù rẹ jẹ́ lọ sọ fọlọ́run. Afẹ́ tó lọ sínú ìpele àdúrà míì. Bẹ́ẹ̀ ni aládùúrà náà wọ́n pè wá, ẹ̀rí wọn á ní ìyá àdúrà, ẹ̀rí abániṣẹ́ JP, ìyá aládùúrà ni wọ́n. Ẹjẹ́ sọ fọlọ́run ni. Àdúrà ló ń gbà, agbára kì í gbà. Ẹ jẹ́ porúkọ Jésù nígbà mẹ́ta, ẹ̀ mọ́ nígbà kan tó. Níbo ni ìṣẹ̀dá mi wà? Ẹ wo àdúrà yẹn ṣe kókó, ṣe pàtàkì. Ní Ọlọ́run ló sọ sí mi létí, nítorí ìṣẹ̀dá ẹlòmíràn yóò máa ṣiṣẹ́ nínú oko, yóò sì wà nínú ilé. Ọlọ́run májẹ̀mú, ó yá lọ wá ìṣẹ̀dá mi kó sopọ̀ mọ́ àgọ́ ara mi. Ìṣẹ̀dá mi ò ní bolo wọ̀. Ó yá gbọ́ ọ̀rọ̀ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ pè ní, ẹ pè é, ẹ ó pè ní ìgbà mẹ́ta. Ìṣẹ̀dá mi ò, ìṣẹ̀dá mi ò, ìṣẹ̀dá mi, níbo ló wà? Ó yá wá rí kó wá mi kàn. Jẹ́ kí ìṣẹ̀dá mi kó bẹ̀rẹ̀ sí ṣe rere fún mi. Ìṣẹ̀dá ògo máa ń ṣiṣẹ́ fún ènìyàn ni. Ẹlòmíràn ìṣẹ̀dá rẹ̀ máa wà ní Kánò, òun máa wà ní Sókótó, ṣùgbọ́n gbà tí wọ́n bá tí ì ríra wọn, ní tí òye ó ṣe ní ọmọ ṣe, tí òye ó dáwọ́lé ní ọmọ dáwọ́lé. Ọlọ́run májẹ̀mú, ó yá wá ìṣẹ̀dá mi kàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ pé ìṣẹ̀dá yìí ní ìgbà mẹ́ta. Ọlọ́run àwọn ọlọ́run, ó yá kí ìṣẹ̀dá mi kó wá mi kàn ní wákàtí ọ̀wọ̀. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o, ó yá wá ayé mi kàn. Bàbá wá ayé mi kàn. Ó yá jẹ́ wá ayé mi kàn. Ìṣẹ̀dá mi kó tẹ̀ mí lọ́wọ́. Ó yá kó wá ayé mi kàn. Ohun tó yẹ mí yá ayé mi, ìṣẹ̀dá mi lọ́wọ́ wá. Ó yá kó fi lé mi lọ́wọ́. Ó yá fún òfò mi lé mi lọ́wọ́. Má jẹ́ kó gòmí di tẹlòmíràn. Ọlọ́run àwọn ọlọ́run, ó yá ràn mí lọ́wọ́. Bàbá ṣàánú fún mi. Ìṣẹ̀dá mi dìde, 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 dìde níbi tó wà. Ìjókòó tó jó títọ́. Ó yá wá ayé mi kàn. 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 Ọlọ́run májẹ̀mú, ìṣẹ̀dá yín, màmá, bàbá mi, mo ní yóò wá ayé yín kàn lónìí.
Bẹ́ẹ̀ ni bí ẹ̀tọ́ yín ti bẹ lọ́wọ́ àwọn ènìyàn yẹn, èyí tí wọ́n ní àwọn ò ní gbà, àwọn ò ní gbà, àwọn ò ní fi lé yín lọ́wọ́. Màmá mi, bàbá mi, láti wákàtí ọ̀wọ́ yìí lọ, ìṣẹ̀dá yín ti wà yín kàn, ó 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 ti wà yín kàn. Ògo yín àti ọlá yín tí ń bẹ ní ìta, ó yá kó gbà fún yín, kó gbà lé yín lọ́wọ́, kó gbà lé yín lọ́wọ́, kó gbà jáde. Gbogbo lẹ́tà yẹn kẹ́ gbà ní ìlú tẹ̀wá yẹn tẹ́ ẹ̀ tí gbà, Ọlọ́run májàmú kò sí ní tó lè ṣe. Àwọn bàbá màmá yìí, wọ́n fẹ́ gba lẹ́tà ayọ̀, wọ́n fẹ́ gba lẹ́tà ìbùkún, wọ́n fẹ́ gba lẹ́tà ìgbéga. Ọlọ́run àwọn Ọlọ́run kọ́ọ̀dì kó tó parí, Ọlọ́run májẹ̀mú ó yá gbà fún wa. Bàbá gbà, ọmọ gbà, ẹ̀mí gbà, ológo jùlọ yá gba lẹ́tà ayọ̀ lé wọn lọ́wọ́. Ìṣẹ̀dá yín láti wákàtí ọ̀wọ́ yìí lọ yóò bẹ̀rẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ pẹ̀lú lórí ìyẹn náà ká tó tó lọ nínú àdúrà mi. Ọlọ́run májẹ̀mú lórí àwọn ìránṣẹ́ yìí, ojú gbogbo ọkàn tó ń gbọ́ tó ń wò mí, gbogbo ìṣẹ̀dá ìṣelógo yín lónìí ní orúkọ Jésù, Olúwa kó gbà lé yín lọ́wọ́. Ọmọ ẹ̀mí mọ́ ó yá kó gbà á fún yín. Láti wákàtí ọ̀wọ́ yìí lọ, ìṣẹ̀dá yín ò ní ṣiṣẹ́ fún ẹlòmíràn mọ́ bí kò ṣe kó ṣiṣẹ́ fún yín. Ògo yín yóò tàn, bàbá, ògo yín yóò tàn. Ọdún yìí kò ní lọ, ó gbọ́dọ̀ pọ̀ ògo àti ìṣẹ̀dá yín lé lọ́wọ́. Ohun rere tó ń bẹ nínú ọdún yìí yẹn ní orúkọ Jésù, Olúwa kó gbà fún yín. Bàbá gbà á fún wọn, ọmọ gbà á fún wọn, ẹ̀mọ́ kó gbà á fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ayọ̀ agbé ọ̀gá. A tún lọ nínú ìbéèrè náà nìyẹn. Ká tó lọ nínú ìbéèrè, mo béèrè lọ́wọ́ wa pé Jésù wo àwọn adẹ́tẹ̀ kan sàn, níbo la ti rí i? Mo sọ̀rọ̀ nípa opó Sárífátì. Ẹ̀rí ọ̀rọ̀ yìí la máa fi jẹ Bíbélì yìí. Bíbélì yìí ó kù ẹyọ̀kan láti ìgbà yẹn, ṣùgbọ́n àti rí ẹni tó gbà á. Opó Sárífátì, níbo la ti sọ ìtàn rẹ̀? Níbo lọ̀rọ̀ opó Sárífátì wà? Níbo ni? Ká lè jẹ Bíbélì náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ nípa Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀, bó ti jẹ́ pé àwọn ọmọ yẹn tó mú bàbá wọn kọsẹ̀ lẹ́ẹ̀kan sí i láti bá wọn ṣe àgbèrè. Níbo ni ìtàn Lọ́ọ̀tì wà? Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ yìí. Tí a bá ti pè é, pè tẹlifóònù nọ́mbà mi 07057842311. Ẹ jẹ́ Bíbélì náà nìyẹn. A tún lọ nínú àdúrà ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rí àdúrà ẹlẹ́ẹ̀kejì la fẹ́ fi wọnú ògo ńlá tá a fẹ́ lò nínú ọdún yìí tá a fẹ́ mú yìí. Ọlọ́run májẹ̀mú mú ni yóò fún wa lé ògo wa lò. Bẹ́ẹ̀ ni a rí ògo wa lò. Ẹ jẹ́ ká kọ́kọ́ kọ orin. Ó ní ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá, ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá. Ẹbí wa ló pè mí, mo sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá. Alágbára gíga bàbá, ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá. Ẹbí wa ló pè mí, mo sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ mímọ́ o bàbá. Ẹ máa wò pé orin wo nìyá àdúrà kọ yìí. Ọlọ́run pè mí àti yín. Ṣe rí àwọn tí ò fẹ́, ó ti dìlítì wọn, ṣùgbọ́n pé ó torí pé ó pè mí àti yín sínú ayé yìí lọ́wọ́lọ́wọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́. Nítorí pé kí ni òun ló pè wá sínú ayé yìí, a sì jẹ́ ìpè rẹ̀ sínú ayé. Àìmọye àwọn èèyàn ti kọjá lọ, ṣùgbọ́n a ní oore ọ̀fẹ́. Bàbá màmá mi, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, torí lórí àdúrà tá a fẹ́ gbà yìí, ẹ̀ṣẹ̀ lè má ṣe kíni, ó lè má jò ó gbà. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí, àdúrà wa yóò ṣe kíni, yóò tẹ́wọ́ gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú dáríjì mi, ọba àwọn ọba dáríjì mi, akọ̀mọ́tìkálẹ́yìn dáríjì mi. Tá a bá rí ohun tí mo ti fi ẹnu sọ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di pé mo fẹ́ wọnú ọdún mìíràn tí mo fẹ́ gbàdúrà rẹ̀, èyí tó jẹ́ pé ó lè fa ẹ̀ṣẹ̀ sínú ayé mi, tàbó lè má jẹ́ kí n rí àánú gbà nínú àdúrà tí mo fẹ́ lò wọnú ọdún tuntun yẹn, Ọlọ́run májẹ̀mú dáríjì mi, bàbá pẹ̀sẹ̀ náà rẹ̀ kúrò nínú ayé mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìgbà mẹ́ta máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí. Màmá mi, bàbá mi, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé àmọ́ jogún ẹ̀ ní látara àwọn òbí. Ẹ pé báwo la ṣe ń jogún ẹ̀? Nítorí ìgbà mìíràn tí àwọn òbí tí wọ́n bá ń rọbí báyìí, àwọn mọ̀lẹ́kà Ọlọ́run á dúró ní ọwọ́ ọ̀tún, mọ̀lẹ́kà kejì á dúró ní ọwọ́ òsì. Ṣùgbọ́n kí ni yóò máa ṣe? Ìkíní yóò máa kọ́ pé èé wá sì sọ, ìkejì ó sọ pé sọ sọ, nítorí pé kí ni ọmọ tó ń bọ̀ àlọ́ àlùbáríkà ni, má sì sọ. Ìkejì ọmọ ní ṣé bí ṣe wá ní ọ lára yẹn, ṣó wá fẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ̀rí. Ṣùgbọ́n tí èèyàn bá wá gba ìkíyèsára, tàbí èèyàn bá wà nínú ara tí ò sí nínú ẹ̀mí láti bí ọmọ náà, ó ṣeé ṣe kẹ́ni mọ̀ sọ wípé ìwọ ọmọ olóríire yìí tó fẹ́ níhun lára ni. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ti forí kó jáde látara òbí mi, ṣùgbọ́n tó ń fi ìyà jẹ ògo àti ìṣẹ̀dá mi lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tí mo wá ti ń lò ó bọ̀, torí mi ò fẹ́ kó bá mi wọ ọdún tí a fẹ́ mú yìí.
Torí mo fẹ́ tí a fẹ́ mú ìkó kíni ọdún yìí kó pé mi. Ọdún 2019 yẹn mo fẹ́ kó ṣe kíni kó pé mi. Tá a bá rí ẹ̀ṣẹ̀ tí mo fara kó láti ara ìyá mi, àbí ẹ̀ṣẹ̀ tí mo fara kó láti ara bàbá mi nígbà tí wọ́n sun mi, ṣùgbọ́n tó lè jẹ́ pé òun ló fa wàhálà àti ìdènà fún ìrìn àjò yẹn, tó yẹ pé gbogbo tí àwọn ẹgbẹ́ ti ń ṣe age of 18 years, gbogbo tí àwọn ẹlòmíràn ti ń ṣe age of 22, ṣùgbọ́n tí ènìyàn ò tí ì ṣe, Ọlọ́run májẹ̀mú, Olúwa dárí ẹ̀ṣẹ̀ náà jì mí, mú mi kúrò ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí mo tara gbà látara àwọn òbí tó ń fìyà jẹ ògo àti ṣerere mi. Ọlọ́run májẹ̀mú yá mú mi kúrò ní ẹ̀ṣẹ̀ náà. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo tara òbí kó, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo tara òbí gbà, ṣùgbọ́n tó ń fa wàhálà àti ìdènà fún ìrìn àjò ayé mi lọ́wọ́lọ́wọ́, tó yẹ pé gbogbo táwọn ẹgbẹ́ mi ti ṣe ní ìrọ̀rùn, èmi tí ì ṣe, ní orúkọ Jésù yá parẹ́ kúrò nínú ayé mi. Ẹ̀mí mọ̀bá tó pọ̀ nípa tí ó yá mú mi kúrò nínú ẹ̀ṣẹ̀ náà, gbogbo ẹ̀ṣẹ̀ ibi yìí, ìsọ̀rọ̀ òdì yìí nínú ayé mi, Ọlọ́run májẹ̀mú, ó yá kó parẹ́ kúrò. Màmá bàbá, nínú ayé yín, ẹ̀ṣẹ̀ náà Olúwa yóò parẹ́. Ọlọ́run májẹ̀mú, mo ní yóò parẹ́. Ìgbà kẹta tá máa gbàdúrà ẹ̀ náà rèé kó tó lọ pé à ń lọ nínú àdúrà sásàn. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ rí àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ìran ni. Nítorí pé kí ni àwọn ẹ̀ṣẹ̀ ìran? Ẹ rí i pé nípò mìíràn ó wá yẹ. Mo gbọ́ ìtàn kan nígbà kan pé bí àwọn kan bá kú báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe ènìyàn méje mọ́ wọn ní ààyè. Ẹ̀rí póga wọ́n rọ̀ sí àwọn ènìyàn méje mọ́ wọn ní ààyè, ṣùgbọ́n má ṣe sí àwọn ènìyàn méje yìí, ṣẹ̀gbọ́n wọn máa gégùn fún òkú tí wọ́n ṣe wọ́n mọ́ yẹn. Òun náà wọ́n máa gégùn pé gbogbo àwọn tó ti ara ìránṣẹ́ yẹn jáde. Ẹ wá wò láti ìrandíran àwọn ọmọ àwọn ọmọ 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 àwọn ọmọ ọmọ. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ àtìrandíran, gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran, ìpọ̀rípọ̀rípọ̀rí bábábábá, ìpọ̀rípọ̀rípọ̀rí ìyá, èyí tó lè lọ́wọ́ máa bèrè nínú ìṣẹ̀dá ayé tèmi, èyí tó lè lọ́wọ́ máa bèrè nínú ìṣẹ̀dá ayé àwọn ọmọ yín. Bàbá mi, màmá mi, ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ náà ní wákàtí ọ̀wẹ́, ó yá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ́nù kónú ayé tiwa. Ọba àwọn ọba, ó yá fi ẹ̀jẹ̀ yẹn wẹ́nù gbogbo ẹ̀ṣẹ̀ tí àwọn ìyá àti bàbá wa kọwọ́ bọ̀, ṣùgbọ́n tó lè jẹ́ pé ó lè máa fa wàhálà àti ìdènà fún ìrìn àjò ayé wa. Ọlọ́run májẹ̀mú yá pa ẹ̀ṣẹ̀ rẹ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù yá kó parẹ́ kónú ayé wa. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bàbá màmá mi, gbogbo ẹ̀ṣẹ̀ àtìrandíran, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé, gbogbo ẹ̀ṣẹ̀ pọ̀rípọ̀rípọ̀rí bàbá bàbá tí ìpè pọ̀rípọ̀rípọ̀rí ìyá, èyí tí wọ́n lè fọwọ́ wọn fà, èyí tí wọ́n lè fẹnu wọn dá, èyí tí wọ́n lè fọwọ́ wọn fà ní wákàtí ọ̀wẹ́, bóyá tó ń fa ìfàsẹ́yìn bá ìrìn àjò ayé wa, bóyá tó ń fa ògo ayé wa sẹ́yìn, bóyá tó ń fa àtiṣe rere wa sẹ́yìn ní wákàtí ọ̀wẹ́. Nítorí ọdún tí mò ń wò lọ́ọ̀kan yìí, mo ní ọdún ìbùkún àtànú ńlá ni. Bàbá mi, màmá mi, ní orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ náà yá kó parẹ́ kó nú ayé yín. Torí ọdún tí ẹ̀ wò lọ́ọ̀kan, ní orúkọ Jésù, mo ní kó jọ́dún ìṣelógo yín. Gbogbo ẹ fẹ́ ti ṣe lọ́jọ́ tó ti pẹ́ yẹn, ní orúkọ Jésù, ó yá ká ẹ bẹ̀rẹ̀ ṣíṣe. Dáàdì, mọ́mì, mú lẹ́ ṣe é, torí pé kí ni? Ògo Ọlọ́run yóò tàn nínú ayé yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò fà yín lọ́wọ́ sókè, yóò mú yín kúrò nínú aginjù tí ọ̀tá so yín mọ́ yẹn, yóò mú yín kúrò nínú ọ̀gbun ọ̀gbun ìkà tí wọ́n rì yín sí níwọ̀n àti ọ̀ní orúkọ Jésù, ọ̀nà yóò là fún yín. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run àti lọ́nà àdúrà náà nìyẹn. Òkè ẹ mọ́ ní kí n gbàdúrà pé lórúkọ Jésù, gbogbo agbára ẹ̀ṣẹ̀ yẹn, lórúkọ Jésù, màmá mi, bàbá mi, ẹ ò ní gbòòrò rẹ̀ nú ayé yín mọ́. Dádì, gbogbo agbára ẹ̀ṣẹ̀ ìdílé, ẹ̀ṣẹ̀ ìdílé ìyá, ìdílé bàbá, ẹ̀ṣẹ̀ àtìrandíran, ẹ̀ṣẹ̀ àtìrandíran, ìpọ̀rípọ̀rí ẹ̀ṣẹ̀ wọn lọ́nlọ́run, ní orúkọ Jésù, wọn ò ní béèrè ẹnu ayé yín. Ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ yín nù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó ti mú ikú ònú ẹ̀ṣẹ̀ yẹn ní orúkọ Jésù. Ẹ̀ ò tún gbúrò ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Dádì, mọ́mí, ọkàn yín yóò balẹ̀. Ẹ ó yin Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run yóò fà yín jáde. Mo ní yóò mú yín já gbangba. Ẹ pàdé àwọn aláàánú yín, ẹ pàdé olóore yín, olóore kan ṣoṣo tó jẹ gbẹgbẹ̀rún ènìyàn lọ, ètí ọ̀rọ̀ rẹ̀ ò ní ìgbìmọ̀ nínú, ètí ọ̀rọ̀ rẹ̀ ò ní kọmitì nínú pé ṣé kí n ṣe fún lágbájá àbí kí n má ṣe fún. Dádì, mọ́mì, ní orúkọ Jésù, mo lólúwa yóò rán sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Bàbá, màmá, yóò rán sínú ayé yín. Gbogbo ojú ọkàn tó ń ṣàmì yẹn, ní orúkọ Jésù, àmì Ọlọ́run yóò wà hàn lára yín. Torí bẹ́ẹ̀ ṣe ń ṣàmì, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ rí àmì Ọlọ́run. Ẹ rí àmì Ọlọ́run, àmì Ọlọ́run yóò jẹ́ jáde nínú ayé yín. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwa lọ nínú àdúrà nìyẹn. Ètò a máa lò, ẹ rí nígbà tá a bá tó rí mi bọ́yọ̀ on the 2 àbọ̀ on the 1 ìní yóò fẹ́ jẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni second Ètò àmọ́ àtúnṣe ọ̀dẹ̀ 3 ló bọ́ sí. Ẹja sọ fún Ọlọ́run àti bọ́ sínú ọdún tuntun. Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa o, ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo tí mo fẹ́ máa bẹ̀rẹ̀ sí dáwọ́ ló yá kó bẹ̀rẹ̀ sí jí ọ̀nà fún mi. Ètò àṣẹ ọ̀dẹ̀ 3 ló bọ́ sí. Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ sí jí ọ̀nà fún mi nínú ọdún tí a fẹ́ mú yẹn. Gbogbo ohun tá a bẹ̀rẹ̀ sí máa ṣe, gbogbo tí máa dáwọ́lé, gbogbo ìgbésẹ̀ tí máa gbé, gbogbo ọ̀nà tí máa tọ̀, ó yá jẹ́ ó bẹ̀rẹ̀ sí máa já sí ìbùkún fún mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Bàbá, màmá, ojú tó ń wò mí, ọkàn tó ń ṣàmì yẹn, gbogbo ọ̀nà tẹ́ bẹ̀rẹ̀ sí tọ̀ láti January yẹn, ní orúkọ Jésù, àánú ńlá yóò dìde fún yín. Ògo Ọlọ́run yóò tàn ní ayé yín, ọ̀nà yín yóò là, ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò bú jáde. Ẹnikẹ́ni tá a ti ara obìnrin tàbí ọkùnrin mú jáde, ní orúkọ Jésù, mo ní kò ní lágbára lórí ẹ̀. Ìpín yín kò ní di àpínlẹ̀. Ọdún tó ń bọ̀ yẹn, ní orúkọ Jésù, mo ní yóò pé yín. Nígbà tó bá di ọdún tọ́ọ̀dù ní àtẹ̀mí àti yóò bá tó máa pàdé, à màmá, bàbá, ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run, agbára Ọlọ́run tí ń fàyàn lọ́wọ́ sókè, agbára Ọlọ́run tí máa ń mú yàn tẹ̀síwájú. Ní orúkọ Jésù, Olúwa yóò ràn sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni àwa kò yan kú, àwa ò dẹ̀ yan búburú. Búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ àrùnkárùn kì yóò ya ilé wa. Bó ṣe sọ nìyẹn. Lórúkọ sí ìgbàgbọ́ wa ní pé èmi àti yín nínú ọdún tá a fẹ́ mú yẹn, a ó tún pé jáde ni. Bẹ́ẹ̀ ni a ó pè jáde ni. Ẹ wá já sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú o, bí mo ṣe pé láti January títí wọ ọdún yìí, Ọlọ́run májẹ̀mú, Olúwa jẹ́ ń pé jáde. Wàhálà ìdààmú má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Olúwa jẹ́ kí n pé jáde. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ pẹ̀dé gbogbo nǹkan ní mi, má jẹ́ ó pẹ̀dé mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, Olúwa jẹ́ ká pé jáde. Bàbá jẹ́ ká pé jáde. Ọlọ́run májẹ̀mú, jẹ́ ká pé jáde, jẹ́ ká pé wọnú ọdún 2019 yẹn ni. Bàbá, bàbá mi ò, ó yá jẹ́ á pé jáde. Má jẹ́ àìsọ̀nà, má jẹ́ àpẹ̀dé, má jẹ́ wàhálà ó ṣẹlẹ̀ sí wa, má jẹ́ arógun ọ̀fọ̀, ogun ọ̀fọ̀ má jẹ́ ó ya ilé wa, má jẹ́ ó ya inú ìjọ kọ̀ọ̀kan, má jẹ́ ó ya inú ẹbí kọ̀ọ̀kan, má jẹ́ ó ya inú ilé kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù, Olúwa sàmì sí wa lára. Ọlọ́run májẹ̀mú yẹ sàmì sí wa lára, kíkú rí wa kó sá, káìsàn rí wa kó fò lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlọ́ tún sọ fún Ọlọ́run. Ìjà sọ fọlọ́run, èmi ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run májẹ̀mú, ta ló fẹ́ rán sí mi tí ó ràn mí lọ́wọ́ ní ọdún 2019 yẹn? Ta ló fẹ́ rán sí mi tí ó ràn mí lọ́wọ́, léè tí ó ṣe kíni, léè tí ó mú ìkólọ mi padà, léè tí ìsun omi mi tí òfin ní tán mọ́? Ọlọ́run májẹ̀mú, mo béèrè láti December yìí ni, mò ń béèrè láti December. Tí n bá ti wọnú January báyìí, inú kò bẹ̀rẹ̀ sí fọ ẹni tí ó ràn sí mi, tí ó ràn mí lọ́wọ́ ni ó bẹ̀rẹ̀ sí fàyè mi lọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Bí December ṣe ń tán lọ, Ọlọ́run, mo béèrè ní ẹni tó ràn sí mi ní January yẹn, èyí tí ó mú ìsun omi mi tí ò ní tán mọ́, ní orúkọ Jésù, bàbá rán sí mi, ọmọ rán sí mi, ẹ̀mí rán sí mi. Ọlọ́run májẹ̀mú, èyí tí ebi ò ní pa mí, èyí tí mo ò ní ráre, èyí tí mi ò ní gbèrè tìjú, èyí tí ní ráre nínú ẹ̀, ní orúkọ Jésù, Olúwa rán sí mi. Bàbá, màmá mi, Olúwa yóò rán sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, bàbá, màmá tó ń wò mí, ìta ń ṣàmì yẹn, ní orúkọ Jésù, àmì Ọlọ́run yóò hàn nú ayé yín. Àmì Ọlọ́run ètò hàn lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹni bí ìkà ènìyàn wọn ò ní lágbára lórí ẹ̀. Mo sọ bẹ́ẹ̀ ni lórúkọ Ọlọ́run alààyè ni mo fi sọ, nítorí pé kí ni ilẹ̀ mìíràn iyanrìn ni adúró nínú Ọlọ́run alààyè. Gbogbo ẹnikẹ́ni ètò àtàrà obìnrin mú, èyí tó lè ní ìkà ni òun jẹ́, ní orúkọ Jésù, wọn ò ní lágbára lórí ìṣelógo yín. Ìṣelógo àti ìṣeré yín yẹn, ní orúkọ Jésù, ẹ̀yin lẹ́ẹ̀ lò pẹ́ títí. Gbogbo ayé ẹni mọ̀ràn àtẹni lórí abayé ẹni jẹ́, wọn ò ní lágbára lórí ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run. Àdúrà yẹn kù mẹ́rin péré ká tó lè ṣe kíni, ká tó lọ tó ṣiṣẹ́ Bíbélì yẹn, ká tó ṣiṣẹ́ omi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa o, nínú ọdún tó ń lọ sópin yìí, jẹ́ mi ó lọ sópin o. Gbogbo lẹ́tà ikú tí èṣù ń pín kiri, gbogbo lẹ́tà ọ̀fọ̀ tí ìkà ń pín kiri, gbogbo lẹ́tà ikú tí èṣù mú yálé kankan, ní orúkọ Jésù, má jẹ́ wọ́n mú yálé mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, aráàlá Jésù, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo lẹ́tà ikú, lẹ́tà ayọ̀, lẹ́tà ọ̀fọ̀ tí èṣù ń pín kiri, má jẹ́ wọ́n mú yálé wa ní orúkọ Jésù. Bàbá, màmá mi, wọn ò ní mú yálé yín, wọn ò ní mú yálé mi. Gbogbo lẹ́tà ẹkún yẹn, ní orúkọ Jésù, kì í ṣe ìpín wa. Ọlọ́run má jẹ́ Gbẹ́sẹ̀ lé, ọba àwọn ọba gbẹ́sẹ̀ lé, Olúwa àwọn ọba gbẹ́sẹ̀ lé. Gbogbo lẹ́tà kò yẹ wá, kò yẹ ilé wa, kò yẹ iṣẹ́ wa, kò yẹ ìjọ wa. Ní orúkọ Jésù, a ò ní sunkún ara wa. Bàbá, màmá mi, mọ́lá ò ní gba lẹ́tà ọ̀fọ̀ lórí ara wa, a ò ní sunkún ara wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Nínú àdúrà mẹ́ta tó kàn tó kù tí a fẹ́ gbà, ìkan nínú ẹ̀rí lọ sọ fún Ọlọ́run: Ọlọ́run májẹ̀mú, yá sọdún ayọ̀ fún mi. Àwọn kan sọdún ayọ̀ wọ́lọ́wọ́. Ọlọ́run sọdún ayọ̀ fún mi. Ọdún ayọ̀ ló ń bọ̀ lọ́nà yìí, ó yá sọdún ayọ̀ fún mi. Wo ti ọjọ́ ìbí rẹ ní orúkọ Jésù, yá sọdún ayọ̀ fún mi. Tínú àwọn áńgẹ́lì gan dùn lọ́run, ó yá jẹ́ kínú mi dún, yá sọdún ayọ̀ fún mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Wo ti jọ́ ìbí rẹ, Ọlọ́run sọdún ayọ̀ fún mi. Ó yá sọdún ayọ̀ fún mi. Ọlọ́run sọdún ayọ̀ fún mi. Ó yá sọdún ayọ̀ fún mi. Ohun tí màá fi sọdún, ohun tí màá ná, ohun tí màá lò, ní orúkọ Jésù, Olúwa yóò rán àánú sí yín. Màmá mi, bàbá mi, Olúwa yóò sọdún ayọ̀ fún yín. Mo lé yóò sọdún ayọ̀ fún yín. Ẹ sì sọ̀rọ̀ etínú, ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí àánú Ọlọ́run. Àánú Ọlọ́run yóò wá yín rí. Ẹ yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú àdúrà méjì tó kù, ìkan nínú ìrẹ́jà lọ sọ fún Ọlọ́run: ẹ̀mọ́ ọba tó pọ̀ nípa àti agbára, iṣẹ́ mi tó ń sùn tó ń tò gbé, ó yá, o kò gbọdọ̀ tó rí bẹ́ẹ̀ ní ọdún tó ń bọ̀ yẹn. Gbogbo ọwọ́ tó ń da iṣẹ́ mi láàmú, gbogbo ọwọ́ tó ń da ṣọ́ọ̀bù mi láàmú, gbogbo ọwọ́ tó ń ba iṣẹ́ mi jẹ́, ní orúkọ Jésù, ó yẹ ẹ dáwọ́ dúró, ẹ kú ọ̀nà ayé mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Gbogbo ọwọ́ tó ń da ayé iṣẹ́ yín láàmú, bàbá, màmá mi, gbogbo ọwọ́ tó ń da ṣọ́ọ̀bù yín láàmú, gbogbo ọwọ́ tó ń da ilé iṣẹ́ yín láàmú, ní orúkọ Jésù, ó yá gbogbo ọ̀rọ̀ Olúwa. Tó o bá sọ̀rọ̀ rẹ di ìjì, tó ń bá afẹ́fẹ́ ṣọ́ọ̀bù yẹn wí, tó ń bá ilé iṣẹ́ yẹn wí, ní orúkọ Jésù, Olúwa kó gbàgbára lọ́wọ́ rẹ. Ìwọ ìjì, dáwọ́ dúró. Mo pa á láṣẹ ní ìjì ibi tí wọ́n fi ń da ṣọ́ọ̀bù yín láàmú yẹn, ní orúkọ Jésù, ó yá, Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ rẹ. Bàbá mi, màmá mi, ní orúkọ Jésù, Olúwa yóò gbàgbára lọ́wọ́ rẹ. Ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá mi, màmá mi, Ọmọlọ́lá lọ́lá, mò ń rí ọwọ́ yín. Bẹ́ẹ̀ ni Abíọ́dún, gbogbo yín ni mò ń rí ọwọ́ yín ní orúkọ Jésù. Olúwa yóò rán àánú sí yín. Túndé Adéyẹmí, Ọlọ́run májẹ̀mú yóò rán àánú sí yín. Ọlọ́run májẹ̀mú yóò rán àánú sí yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run, iṣẹ́ yín ò ní dààmú mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí, ọkàn yín yóò sì balẹ̀. Ẹ ó yìn Ọlọ́run títí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Gbogbo ojú àtọkàn tó ń wò mí, gbogbo yín ni mò ń rí ọwọ́ yín. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Gbogbo daddy, mummy tó ń wọ̀ nínú ilé tí wọ́n ń wò mí yẹn, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run yóò wọnú ayé yín, yóò wọ inú ilé yín, yóò wọnú ayé àwọn ọmọ, yóò wọ iṣẹ́ yín. Ẹ ó yìn Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù rẹ̀ já sọ fọlọ́run. Ẹ wọ́n ní lórí iṣẹ́ wọn, gbogbo ẹ̀mí aláìlé, gbogbo ẹ̀mí aláyàn tó dólé yín lọ́rùn, tó lóun pé wọ́n lé yín kò ń bí iṣẹ́ yẹn, gbogbo ẹ̀mí tó fẹjọ́ yín sùn kiri, tó lòun ò ní jẹ́ ká ẹ ṣiṣẹ́ yẹn mọ́, wípé òun ò dólé yín, ẹni àpèwájẹ tó mú yín lọ́wọ́ dání yẹn, gbogbo ẹ̀mí tó dólé yín bí iṣẹ́ yẹn, ní orúkọ Jésù, Olúwa yóò gbàgbà ló yóò gbèrè tìjú kọ́dún kó tó parí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Ẹni ẹ pè tẹ́ ẹni wá jẹ, ṣùgbọ́n tó wá tún débẹ̀ tọ́tẹ́ pẹ̀ yín ló wá dólé lórí, tó dólé lọ́rùn pé wọ́n rí pé wọ́n lé yín kò bí iṣẹ́, ní orúkọ Jésù, Olúwa yóò gbèrè tìjú, Olúwa yóò gbèrè tìjú, Olúwa yóò gbèrè tìjú. Gbogbo ohun tó ń lò lé yín lórí, gbogbo ohun tó fi ń ṣagbára, Ọlọ́run májẹ̀mú yá kó gbèrè tìjú. Bàbá, màmá mi, yóò gbèrè tìjú, torọ́ kan yóò balẹ̀. Ọlọ́run gbé yín jẹ́rí ẹ̀, Ọlọ́run yóò gbé yín jẹ́rí rẹ̀. Daddy mi, ẹ má fòyà, nítorí pé kí ni? Ọlọ́run bẹ ní ìhà yín, kò sí tí ẹnikẹ́ni lè ṣe. Bẹ́ẹ̀ ni, Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, lórí gbogbo àdúrà tí mo béèrè fún lórí ìṣẹ̀dá àwọn ènìyàn yìí, ní orúkọ Jésù, Olúwa kó wà ní ìhà yín, Olúwa kó dà fún ìbéèrè yín, ọ̀rọ̀ yín kó ní ìyanjú. Mummy, daddy, ọkàn yín yóò balẹ̀. Gbogbo ojú àti etí tó ń gbà tọkàn tó ń wò mí yẹn, ní orúkọ Jésù, ọdún tí àwọn ọlọ́kan yóò pè yín. Gbogbo tó sì ń bẹ nínú ọdún yìí kó tó lọ, ní orúkọ Jésù, Olúwa yóò gba ẹ̀tọ́ yín lẹ́yìn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀tọ́ yín tí ń bẹ nínú ọdún yìí kó tó lọ yẹn, Ọlọ́run májẹ̀mú kó gbà fún yín. Mummy, daddy, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ gbé omi wa. Iṣẹ́ omi ló kù. Tá a bá lọ tún wo ìwé John níbi ìtàn nípa ọ̀rọ̀ ìtàn tí mo sọ yẹn, John 9:31, ẹ̀rí téèyàn bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó ń sìn ní òtítọ́ àti òdodo, Ọlọ́run yóò ṣe kíni? Yóò gbàgbára lọ́wọ́ àwọn alágbára, yóò fi wá borí wọn. Ìwé John 9:31, òun náà tún sọ̀rọ̀ nípa rẹ̀. Tí a bá lọ wò ó, á jọ ẹ̀ mọ́ ìtàn ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn, ọ̀rọ̀ tá a lò nínú Bíbélì yẹn, á rí ó jọ ìmọ́ra wọn. Ọ̀rọ̀ Nehemiah yẹn, Nehemiah 5 1 to 11. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, tá a bá tún wo ìwé John 9:31, ó tún jẹ mọ́ nípa ọ̀rọ̀ nípa ìránṣẹ́ yẹn. Tá a bá wò ó, a ó rí i pé wọ́n jẹ mọ́ra wọn. Ẹ jẹ́ ká gbé omi wa, ẹ ká gbé omi wa. Omi tá a lò títí tá a tún fi wọ ọdún tuntun lèyí. Ọlọ́run májẹ̀mú yá kó wọnú omi yìí. Ọba àwọn ọba kó wọnú omi náà. Omi ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, mo fẹ́ kó di agbára lórúkọ ọba, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mọ́, ní orúkọ ti Jésù Kristi. Tí wọ́n bá ti ń mu omi yìí ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ohun tó jẹ́ wàhálà nínú ayé wọn, wọ́n mọ̀ gbúrò rẹ̀ mọ́. Tí wọ́n bá sì fi wọ́n ṣọ́ọ̀bù wọn, gbogbo ogun gbèsè yẹn, Ọlọ́run májẹ̀mú ya kó bá wí. Màmá mi, bàbá mi, gbogbo ọmọ tí ò gbọ́ràn yẹn, tẹ́ fẹ́ kó gbọ́ràn yẹn, ní orúkọ Jésù, tó bá ti mu omi yìí, yóò gbọ́ ọ̀rọ̀ yín, yóò sì gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ọlọ́run májẹ̀mú yóò wọ ẹnu rẹ̀ ní orúkọ Jésù. Ẹ ó jèrè ọmọ náà lórúkọ Ọlọ́run àlàmúlẹ̀, ẹ jèrè rẹ̀. Gbogbo ogun gbèsè lórí ṣọ́ọ̀bù yín, lórí ibi iṣẹ́ yín ní orúkọ Jésù, Ọlọ́run yóò sọdà tán. Ẹ ò ní jẹ gbèsè, ẹ ní fi gbèsè wọ inú ọdún tuntun. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fún wa ní ọ̀sán yìí nínú ìwé Nehemiah 5:1 to 11. Ẹ ṣe rí, tálákà kì í ṣe pé yóò tálákà títí tí yóò fi kú, ṣùgbọ́n tí ọlọ́rọ̀ bá wà, ẹ jẹ́ kí wọ́n ran ara wọn lọ́wọ́. Nítorí pé kíni? Nítorí olówó lọ́lọ́run ṣe dá tálíkà, nítorí tálíkà lọ́lọ́run ṣe dá ọlọ́rọ̀. Kì í ṣe pé gbogbo ọrọ̀ tí a bá rí pé ọrọ̀ ti tálákà rèé, káwá tó wò pé a ní agbára tàbí a wà ní ipò, tàbí a wà ní ipò kan, tàbí ìhà kan wà ní ìhà wa tó jẹ́ ìhà agbára, a gbọ́dọ̀ lò lé tálákà lórí. Òun ni tí ọ̀rọ̀ Ọlọ́run tí mo lò ní ọ̀sán yìí ní tó dálé lórí nù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ṣe kíni? Ó gba agbára, ó gba ogun tálákà, ó ṣe kíni? Ó gbà lé àwọn tálákà lọ́wọ́. Nítorí pé kíni? Ọlọ́run jẹ́wọ́ orúkọ rẹ̀ lórí àwọn ọlọ́rọ̀ yẹn wípé ẹ fi ọrọ̀ tálákà, ẹ fi lé wọn lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa yóò gbọ́ ọ̀rọ̀ wa lé wa lọ́wọ́. Bóyá wa náà ní ọ̀rọ̀ ní ibì kan, ṣùgbọ́n tí wọ́n fi ń jẹ wá níyà, tàbí tí wọ́n fi ń pọ́n wa lójú, tàbí tí wọ́n fi ń dà wá láàmú, Ọlọ́run tó dá wọn lóhùn ní ìlú yẹn, ní orúkọ Jésù, n tó lè ṣe nílùú tó wà náà ni dáàdì, tó lè ṣe nílùú tẹ́ ní ọ̀rọ̀ sí náà nìyẹn, tó yẹ pé yóò gba ọ̀rọ̀ yín lé yín lọ́wọ́ lọ́wọ́ àwọn ọlọ́rọ̀ tí wọ́n sọ pé tálákà ní àwọn ní agbára. Lórúkọ Jésù, Olúwa yóò gba ọ̀rọ̀ yín náà lẹ́yìn náà lọ́wọ́. Ẹ̀yin náà ó di ọlọ́rọ̀ ní, ẹ ò ní jẹ́ tálákà títí òpin ayé yín. Lónìí ní orúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú wa. Àdúrà kẹta lórí ọ̀rọ̀ omi yẹn, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, gbogbo tí ṣe kú òjijì, Olúwa mú kúrò nínú ayé mi. Á fomi ìwẹ̀, á fi wẹ àwọn ọmọ wa, ẹ jẹ́ á fi sómi. Kódà tá a bá ní ohun olóòórùn dídùn tí ṣe perfume, ẹ jẹ́ á fi sínú omi, ká fi sínú omi, ká fi wẹ àwọn ọmọ yìí. Ọlọ́run májẹ̀mú, ìkólọ mi nínú ọdún yìí, bí mo ṣe ń kó kúrò tí mo fẹ́ kó wọnú ọdún mìíràn, ní orúkọ Jésù, ohun rere ni kí n kó wọbẹ̀. Ohun tí mi ò fẹ́, Olúwa kó mú kúrò nínú ayé mi. Bá a bá ṣe ń fomi ìwẹ̀, tá a fi ń wẹ ara wa, ká fi wẹ àwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn ọkọ wa wẹ̀ níbẹ̀. Ní orúkọ Jésù, Olúwa yóò yọ omi náà sí mímọ́, omi náà yóò di omi agbára. Láti wákàtí ọ̀wọ̀ lọ, ọrọ̀ ńlá Olúwa yóò fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò sì balẹ̀, a ó yìn Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá fẹ́ sùn, ẹ jẹ́ máa wo lo ìwé Psalm 71, ìwé orin Sáàmù, ẹ jẹ́ ká máa kà á sùn tí a bá fẹ́ sùn. Psalm 71, orin Dáfídì olóúnjẹ, ìwé Sáàmù 71, ẹ jẹ́ ká máa lo 1 to 2 rẹ̀. Ó dára tí a bá lè kà ní ìgbà mẹ́ta, ẹ jẹ́ ká máa kà á kí a tó sùn nínú ilé wa. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú, a ò ní dẹni ìtanù. Ohun Olúwa náà rèé, èyí tó wá láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù, Olúwa yóò fi àánú bẹ ayé wa wò. A kú ọdún, àtúnkù múra ọdún ńlá. Lórúkọ Jésù, ọdún náà yóò pè wá. 2019 yẹn mo ní yóò pè wá. A ò ní dòkú, a ò ní yọ sọnù, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa, a ò ní rí wàhálà kankan. Gbogbo ọfà tí èṣù ń ta yẹn, ní orúkọ Jésù, ò ní ta délé wa. Lórúkọ Jésù, ẹ̀mí àti yín, bí a ṣe rí ìjọ kérésì, ìjọ ìbí Jésù yìí, bẹ́ẹ̀ náà lèmi àti yín àjọ kíra wa ní Happy New Year nínú ọdún tuntun. Ní ìjọ mẹ́jọ nínú ọdún tuntun láwà tí í ṣe on the 3. Ní orúkọ Jésù, àtèmi àti yín àní dòkú, ọfà yẹ ọfà èṣù ò ní bà wá. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Àtọjú àtọkàn tó ń gbọ́ mi àti gbogbo ọkàn tó ń wò mí, ní orúkọ Jésù, àtèmi àti yín á kíra wa pé Happy New Year ní ìjọ mẹ́jọ, pé a dúpẹ́ pé a rí ọdún tuntun náà yẹn ní àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóhun tí a fi pàdé ara wa, ohun tá a ti lè máa dúpẹ́ sí, lórúkọ Jésù, Olúwa yóò ṣe fún wa, ọkàn wa yóò balẹ̀. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní Nàìjíríà níbí, tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK. Ní orúkọ Jésù, Olúwa yóò di iléeṣẹ́ náà mú, kò ní di títì pa. Iná ara iná ẹ̀mí ò ní jó yín, ọfà yóò fẹ́ ìṣòsì ní ba iléeṣẹ́ náà, ọ̀tọ̀ ní lágbára lórí iṣẹ́ yẹn, olè ara olè mi ò ní ja iléeṣẹ́ náà. Iléeṣẹ́ náà yóò gbòòrú, yóò gbòòrò, yóò gbòòrò débi pé gbogbo ojú yóò máa gbọ́, gbogbo ojú yóò máa wò, gbogbo etí yóò sì máa gbọ́. Bẹ́ẹ̀ ni òkìkí rẹ̀ yóò kàn káàkiri. Bó ṣe ń kàn káàkiri àgbáláyé tó yẹ kó gbogbo ayé ló ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo ohun tó yẹ yín ayé tẹ̀yìn náà, Olúwa yóò ṣe fún yín. Dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yẹn, Ọlọ́run májẹ̀mú yóò bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Iléeṣẹ́ náà ò ní di títì pa. Ohun tó yẹ yín ayé, Olúwa yóò ṣe fún yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá màmá, bàbá mi Ọmọlọ́lá lọ́lá, gbogbo ojú àtọkàn tó ń ṣàmì ní orúkọ Jésù ní tẹ́ẹ̀fì máa rí ọwọ́ Ọlọ́run. Bàbá mi Abíọ́dún, mo rí ọwọ́ yín, gbogbo ojú àtọkàn tó ń wò mí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ Jésù, ẹ ò ní dẹni tánu, ọfà yóò fi ṣò ní bà wá. Nígbà tèmi àti yín tábà máa kíra nínú ọdún tuntun, àwọn máa kíra pé a kú oríire pé àwọn ọ̀nà ọdún náà. Lórúkọ Jésù, Olúwa yóò dì wá mú, Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, agbára ńlá Jésù, Ọlọ́run májẹ̀mú, adúpẹ́ àyìn ọ́ fún ìsìn tèní, fún etígbọ̀ tèní, fún ètò tèní, fún ọ̀rọ̀ Ọlọ́run tèní, fún ẹ̀kọ́ kíkà tèní, fún Bíbélì wa tá a ṣí lónìí. Ní orúkọ Jésù, wọ́n ní ká fi ọrọ̀ tálíkà fún tálákà, ká má nà tálákà lára. Ní orúkọ Jésù, bàbá màmá, Ọlọ́run májẹ̀mú kò ní ní wá lára, ọfà ayé ọ̀fẹ́ ìṣò ní bà wá. Gbogbo ènìyàn kíní tó lé lóhùn ó ní wá lára ní orúkọ Jésù, Ọlọ́run ò ní fún wọn lórí ọ̀fẹ́. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú, a ò ní rí ìnira. Inú ọdún tó ń bọ̀ yẹn, ọkàn wa yóò balẹ̀, a ó jẹjọ́ àti àjọ ṣẹ́kù. Gbogbo ìkọlù wa lọ́lọ́run yóò dá padà, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ojú àtọkàn tó ń wò mí, mo gbàdúrà fún yín lórúkọ Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù, ẹ ò ní dẹni ìtanù, ẹ ò ní gbèrè tìjú. Ọwọ́ Ọlọ́run yóò wà lára tiyín náà, torí pé ẹ̀ ń bá mi lọ nínú ìsìn náà, nínú ètò náà, nínú ìpéjọpọ̀ náà, nínú ọ̀rọ̀ Bíbélì náà. Ní orúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú ẹ̀yin náà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní ìjọ mẹ́jọ, àtèmi àti yín, a ò ní dòkú o. Ọfà yóò fi ṣù ní bà wá, a ó yin Ọlọ́run ní ayé wa. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.